Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fúnyàn ní award, lẹ́dẹ̀ ń fúnyàn lóyè. Láìpẹ́ yìí, èèyàn kan wá bá mi nínú inbox, ó ń fẹjọ́ ọba kan sùn mí pé wọ́n gba 10 million lọ́wọ́ òun, wọ́n tún compel àwọn káwọn ṣe nǹkan kan sí ìlú nǹkan kan káwọn tó joyè. Àwọn tí kọ́kọ́ san 10 million yẹn, ó tún wá sọ pé káwọn san mí. Ó dárúkọ ọba yẹn, ó fún mi ní dídì, but ìyẹn ò ìgbà tí mo fi ń lọ, àwọn tó súnmọ́ mi wọ́n ní kí n má dá sí i. Having said that, ìyẹn ò tẹ̀ tún kàn mí. Ẹ jọ̀ọ́, mi ò bẹ̀bẹ̀ fún oyè o, mi ò dẹ̀ bẹ̀bẹ̀ fún award. Ṣé wá rí ìwọ tó ṣerú nǹkan báyìí fún mi, èmi ò ní dárúkọ ẹ̀ bò, má faṣọrú ẹ̀ ṣòro kélé kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn olóyè tó ń fúnyàn lóyè àbí tó ń pín award. Mi ò bẹ̀bẹ̀ fún oyè, mi ò dẹ̀ bẹ̀bẹ̀ fún award. Tí n bá deserve nǹkan, ẹ máa fún mi ni. Èmi ni mo máa wá wò pé nínú ọkàn mi, màá fún yín ní nǹkan. Èmi máa ń rán owó ń ṣẹ́ ni, mi ò kí ń ṣerú owó. Mo bá lọ́dọ̀ àwọn òbí tó bí mi ni, wọn ò ń ṣerú owó, máa ń rán owó ń ṣẹ́ ni. You understand? Èmi ò kí ń fi owó ra nǹkan, pé nǹkan tí ó bá jẹ́ wípé ẹ̀tọ́ tó yẹ kán fún mi, tó bá fún mi, màá wá wo ọmọlúàbí mi pé màá tún ọmọlúàbí mi ṣe. Bẹ́ẹ̀ mi ò bẹ̀bẹ̀ fóyè, mi ì dẹ̀ bẹ̀bẹ̀ fún award. Tẹ bá mọ̀ pé mo deserve, ẹ fún mi. Tí ẹ bá deserve, ẹ má fún mi. Kẹ wá jókòó sí mi lọ́rùn pé mo láti fún yín lówó, ẹ ń ṣí èrè ni. Ẹ kó sí yín, kẹ kó rí burúkú oyè àti award yín lọ. Mi ò fẹ́. Tí bá deserve ẹ, ẹ máa fún mi. Kódà gan, ẹ máa announce ẹ pé mo deserve ẹ, dẹ̀ fi reason tí mo ṣe deserve ẹ sí. Ẹ má fún mi nítorí pé ẹ fẹ́ gbowó lọ́wọ́ mi, mi ò ní interest. So ìwọ tó gbé award wá tí mo ní oṣù ní mo ńgbà tó sọ pé mo ẹ o fẹ́ fún mi láwọ̀d, mo pè é, mo ní tí ayé bá béèrè lọ́wọ́ ẹ, gbogbo àwọn tó dẹ̀ ti fún mi láwọ̀d, ẹ lọ bí wọ́n, tí ayé bá béèrè lọ́wọ́ ẹ pé kí ni mo fi deserve award, kí ló máa sọ? Ó dẹ̀ ṣàlàyé fún mi. Mo dẹ̀ ní mi ò ní lè wá lọ gbé award fún yàn. Ẹni tí mo ní kó gbé award fún mi, mo mọ nǹkan tí mo fẹ́ ṣe, tí mo ti fẹ́ ṣe fún. Ó wá ń tọrọ owó lọ́wọ́ mi pé ẹ o ti jẹ gbèsè. Kí ló kàn mí pẹ̀lú gbogbo yẹn? Èmi ò bẹ̀bẹ̀ fún award o, mi ò dẹ̀ bẹ̀bẹ̀ fún oyè o. Tẹ bá ti mọ̀, ẹni tó bá fún mi lóyè lórí owó, lágbára Ọlọ́run, Ọlọ́run máa ba tiẹ̀ jẹ́ ni, kò ní ní lọ síwájú. Ọ̀pá àṣẹ yẹn máa ṣẹ́, ó máa ṣẹ́ mọ́ lọ́wọ́ ni. Tó bá mọ̀ pé mi ò deserve oyè tó fún mi nítorí nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ mi, ọ̀pá àṣẹ máa ṣẹ́ mọ́ ẹ lẹ́nu, ó máa ṣẹ́ mọ́ ẹ lọ́wọ́, máa ṣẹ́ ìrùkẹ̀rẹ̀, máa di ejò mọ́ ẹ lọ́wọ́. Ṣùgbọ́n tí n bá deserve ẹ̀, tó bá fún mi, wàá pẹ́ lórí àpèrè tí bàbá ẹ̀ tọ́lọ́run fi ẹ́ sí. Tí n bá deserve award, tó bá fún mi láwọ́ọ̀dù nítorí owó, àṣedànù ló máa fowó yẹn ṣe. Èmi ò kí ń wẹ, mi ò ń bẹ̀bẹ̀ fún merit o. Mi ò ń ṣe kárí mi torí pé ẹ fún mi lóyè kan ba lè rí mi. Oyè wà nílùú mi tó sùn sílẹ̀ fún mi tó ní kí wá jẹ. Àwọn màmá mi kọ́ mọ̀ lórí ìkànnì yìí. Màmá mi yarí ni pé mi ò lè lọ. Ìyá tó bí mi, ó yarí gidi tó sunkún sí mi lọ́rùn pé òun á ṣe ra òun léṣe sí mi lọ́rùn tí táwọn bá pé tí bá lọ, oyè tó fẹ́ fi mí jẹ nílùú. Ìyá yèyé fìwà gbadé tọ́tẹ̀ tí ń yà náà ṣe, màmá mi yarí gidi ni. Gbogbo àwọn èèyàn ọbẹ̀ ó ní láyé mélòó lòun bí òun ò gbà. Èmi gan fúnra mi mò ń sọ pé àwọn ti pè mí, mi rò bí mo lè wá sí odidi ìlú náà, pé ẹ̀rù ń bà mí àti rìn lọ́nà. So tó jẹ̀jẹ́ wípé wọn ò béèrè kọ́bọ̀ lọ́wọ́ mi, wọ́n yarí ni. Ẹni tó bá ẹ má fún mi mi ì fẹ́ oyè o. Tẹ́ ẹ bá ti mọ̀ pé mo deserve ẹ̀, tẹ́ bá fún mi, mo mọ ẹ̀tọ́ mi. But ẹ má fún mi lóyè kẹ́ ẹ monetize ẹ̀ fún mi. Ẹ má fún mi ní award kẹ́ ẹ monetize ẹ̀ fún mi. Mi ò ṣe. Mo mọ̀ pé tí n bá tó bá fún mi, màá ṣe nǹkan tó yẹ kí n ṣe, but ẹ mi ò bẹ̀bẹ̀ fún. Tí n bá deserve, ẹ má fún mi. N tó mú mi máa sọ kíní, tí n bá deserve award, má fún mi. Má fún mi láward kó máa gbé sọ́kàn pé bí a máa fún ẹ lówó. O lè rò pé máa fún ẹ lówó kí má fún ẹ lówó. Tí bá rí attitude ẹ, àwọn ò ń ṣe bẹ́ẹ̀ yẹn ní bíbá yìí o. Ó dẹ̀ lè rò bí mo máa fún ẹ lówó kí má fún ẹ. O lè rò pé mi ò ní fún ẹ kí n fún ẹ. Tí n bá deserve ẹ, tó bá fún mi, tó nínú ọkàn mi, èmi ni máa mọ̀ bóyá mo fẹ́ fún yín nìkan. Ẹ má máa tọrọ, máa tọrọ pé o ti jẹ gbèsè, ẹ ọmọ láti sanwó wọn ìkíní kan. Mo ní if your award is monetized, then keep it. Ó ní okay, I will. So that means pé award yẹn ó wà monetized. Mi ò ní interest. Ẹ má fún mi nírú award yẹn.
Ẹ má, mi ò fowó ra merit. Tẹ bá mọ̀ pé mo merit ẹ̀, fine, èmi ni mo mọ ẹ̀tọ́ mi, but ẹ má fún mi with the condition pé màá wá fún yín ló. Èmi ò ń ṣe bẹ́ẹ̀ yẹn o. Gbogbo àrùn àwọn nǹkan ayé bẹ́ẹ̀ yẹn kò jọ mí lójú o, torí anytime nìyẹn lè téèyàn bá drop nsìn, kò lè gbé award yẹn, wọn ò lè gbé sí ẹ sínú kòtò ẹrù bẹ́ni pọ́n dẹrù lé ẹ lórí. Gbogbo àwọn irú àwọn nǹkan báyìí ń ṣe nǹkan tó máa ń tó ń jẹ́ nǹkan kan fẹ́mi. Nǹkan tó jẹ́ nǹkan fẹ́mi ni wípé èèyàn mélòó ló fẹ́ sọ pé, "Ah, aláàánú mi ti lọ, bó mo ti fẹ́ bẹ̀rẹ̀?" Èèyàn mélòó ló fẹ́ kégbe téèyàn bá kú pé, "Yéè, ẹni yìí kú, báwo ni mo ṣe fẹ́ jẹun?" Nǹkan tó matter sí mi nìyẹn o. Nǹkan táwọn èèyàn máa sọ lẹ́yìn mi, àwọn award òṣì òwe nǹkan kan yẹn kò matter sí mi. Award pé ẹ máa wá fún mi ní ọrùn pé mo láti mú nǹkan kan wá, oyè pé mo láti ẹ máa fún mi ní list, mi ò fẹ́. I'm not interested. Ire o, dàbọ̀.